Ló ṣẹ̀dá ọjọ́ o. Ìgbà òṣùpá ń rebi àti wọ̀, a ó tètè mọ̀.
Àgbẹ̀ tó sọ wípé òun ò ní gbìn fólè, ebi á pa olè, ebi á pa olóko. Àníṣe àgbẹ̀ tó sọ wípé òun ò ní gbìn fólè, ebi á pa olè, ebi á pa olóko. Mo jíire o, mo jíire lètò tó ń gorí afẹ́fẹ́ lówùrọ̀ yìí pẹ̀lú èmi ọmọ yín, olólùfẹ́ yín, Excellent Triple A, ọmọ Yorùbá àjórúkọ bí òyìnbó, ojúlówó ọkọ̀ Adélànkẹ́, ohun tí ò kí ṣùgbọ́n tó milẹ̀ tìpìlẹ̀ tìpìlẹ̀. Mo jíire o. Tòní 30 ọjọ́ oṣù kẹsàn-án ọdún 2022, mo jíire o. Òní lọ́jọ́ tó gbẹ̀yìn nínú oṣù kẹsàn-án. Bẹ́ẹ̀ ni, 30 ọjọ́ oṣù kẹsàn-án ọdún 2022, tó máa fi di ìwòyí òwúrọ̀ ọ̀la, a ti wà nínú oṣù kẹwàá nìyẹn, ìyẹn oṣù òmìnira. Ọlọ́run ò ní ní ọ́ lára o. Ó yá, tẹ́wọ́ kí ẹ fọ́ ní èrè tòwúrọ̀ yìí. Òní 30 ọjọ́ oṣù kẹsàn-án ọdún 2022, ọjọ́ tó gbẹ̀yìn nínú oṣù yìí, láṣẹ Olódùmarè, mo súre fún ọ. Kó Olódùmarè kó fi òní ṣe òpin omijé fún ọ, kó Olódùmarè kó fi òní ṣe òpin ìnira rẹ, kó Olódùmarè kó fi òní ṣe òpin ìlàkàkà rẹ láì ní àṣeyọrí, kí Olódùmarè kó fi òní ṣe òpin ìsáré sókè sódò, ìlágùn láì ní àkójọ, láṣẹ Olódùmarè. Mo níṣẹ́ kí Olódùmarè kó fi òní ṣe òpin omijé oṣooṣù, ọdọọdún, ọ̀sẹ̀ọ̀sẹ̀, omijé wákàtí wákàtí, ẹkún àdásùn tá à ń sun ní kọ̀rọ̀ tí a kì í rẹ́ ní ibẹ̀ ni, kí Olódùmarè kó fi òpin sí o, láṣẹ Olódùmarè. Ẹ̀yin tẹ́ wà nílé ìwòsàn lónìí, ọjọ́ tó gbẹ̀yìn oṣù yìí, kí Olódùmarè kó fi òpin sí àìsàn àti àìlera yìí o. Kẹ́ ẹ rí òmìnira, kẹ́ ẹ rí ìlera, kẹ́ ẹ dẹni àlàáfíà o, láṣẹ Olódùmarè. Ẹ̀yin gbogbo ènìyàn mi gbogbo tí ń gbọ́ mi, mo ní kẹ́ ẹ rí tajé ṣe lónìí, kọ́nà kó là fún yín, kẹ́ ẹ làlùyọ, kẹ́ ẹ ṣe rere o, ẹ ní jìsọ́fìn o, ẹ ní rógun àkóbá, láṣẹ Olódùmarè. Wọn ò ní fi ẹ̀jẹ̀ rẹ kásẹ̀ oṣù yìí o, wọn ò ní fẹ̀mí rẹ, wọn ò ní fi kásẹ̀ oṣù yìí sẹ̀, láṣẹ Olódùmarè. Gbogbo ohun tó o bá dáwọ́lé lónìí, kó Olódùmarè kó jẹ́ ó jọ́ sí rere fún ọ o, kó o rí ṣe ń bẹ̀, kó o dẹni ìbùkún níbẹ̀ o. Ire àti àánú kó máa tọ̀ ọ́ lẹ́yìn lónìí. Mo jíire o.
Ẹ̀dá sọ̀rọ̀ ó, ọ̀rọ̀ kẹ́lẹ́kẹ́lẹ́ o, kẹ́lẹ́kẹ́lẹ́ o.
Níbo ni mo fẹ́ yà sí lówùrọ̀ yìí lórí ètò Mo Jíire pẹ̀lú èmi ọmọ yín, olólùfẹ́ yín, Excellent Triple A, ọmọ Yorùbá ajórúkọ bí òyìnbó, ojúlówó ọkọ̀ Adélànkẹ́? Bó ni mo fẹ́ gbà yà sí lówùrọ̀ yìí sẹ̀? Kí lóhun tí mo fẹ́ bá ọ sọ? Kí lè dùn àìtí ní kí n bá ọ sọ? Ẹ́ òun gangan ló ń bá mú mi gba bí yìí wọlé, nítorí wípé ibi tá à ń lọ lónìí, ibi tó ní kìmí ni. Ó yá, ọmọ yìí, gbé òkè.
Ìdòwú Ọlátúnjí jẹ́ ká sọ fún wọn wípé báyé bá ti ń yé, ká máa bá wọn yí. Ọ̀pọ̀ àpàlà ti sún fáìnàlì, ó ti kúrò ní ìtàtijọ́. Ìṣọ̀lá Túndé mọ́ ṣe lè yò. Àìlámi Joshua o, ẹ jọ̀wọ́ ẹ bá mi dà lùbọ́lẹ̀, àlùjọ ní kí á mọ́ sá.
Ó yà ọ́ lẹ́nu pé ibo lọmọ Yorùbá tún gbé gbà lówùúrọ̀ yìí, ibo la tún já sí yìí o? Ibi tí mò ń lọ gangan nìyẹn. Ó yá, gbà.
Ìṣọ̀lá ká máa bá wọn yí. Ọ̀pọ̀ àpàlà ti sún fáìnàlì, ó ti kúrò ní ìtàtijọ́. Ìṣọ̀lá Túndé mọ́ ṣe lè yò. Àìlámi Joshua o, ẹ jọ̀wọ́ ẹ bá mi dà lùbọ́lẹ̀, àlùjọ ní kí á mọ́ sá. Báyé bá ti ń yé Ìṣọ̀lá ká máa bá wọn yí. Ọ̀pọ̀ àpàlà ti sún fáìnàlì, ó ti kúrò ní ìtàtijọ́. Ìṣọ̀lá Túndé mọ́ ṣe lè yò. Àìlámi Joshua o, ẹ jọ̀wọ́ ẹ bá mi dà lùbọ́lẹ̀, àlùjọ ní kí á mọ́ sá.
Bẹ́ẹ̀ ni, báyé bá ti ń yí, ká máa bá wọn yí. Ibi tí mò ń lọ lówùúrọ̀ yìí gangan gangan, òun ló yẹ kí n forin Haruna Ìṣọ̀lá yẹn, ló jẹ́ kí n fi wọlé. Bẹ́ẹ̀ ni, kí lóhun tó ní kí n bá ọ sọ lówùúrọ̀ yìí? Òun ni mo pe àkórí rẹ̀ ní ibi ayé kọjú sí. Bẹ́ẹ̀ ni, Ibi ayé kọjú sí òun lohun tó ní kí n bọ́ ọ sọ lówùrọ̀ yìí bó ti ń lọ síbi okòwò rẹ lẹ́ni 30ọjọ́ oṣù kẹsàn-án ọdún 2022. Ibi ayé kọjú sí, ibi ayé bá kọjú sí, ẹnìkan kì í bá wọn kẹ̀yìn síbẹ̀ o. Ẹni bá kẹ̀yìn síbi táyé kọjú sí, ológo àná nírú wọn máa ń dì nígbẹ̀yìn. Ẹni bá kẹ̀yìn sí ibi ayé kọjú sí, wò ó, ayé kì í rí tí wọ́n rò. Ẹni bá kẹ̀yìn síbi táyé kọjú sí, ó dàbí ẹni tí ń wọ aṣọ oúnjẹ ṣúgà nínú 2022. Bẹ́ẹ̀ lórí ó ṣe à ó yà ọ́ lẹ́nu, ṣó mọ̀ pé kò jọra wọn? Ẹni bá wọ aṣọ oúnjẹ ṣúgà ní 2022 yìí, wọ́n á béèrè pé ńbo ló ti ń bọ̀, wọ́n á béèrè pé ńbo la tún já sí yìí. Ẹni bá wọ aṣọ ẹ̀gbá ń to láì ńkọ́ ní 2022, ǹjẹ́ ẹ mọ̀ pé irú wọn ti kẹ̀yìn sí ibi táyé kọjú sí? Bẹ́ẹ̀ ni, ibi táyé kọjú sí, ibẹ̀ ló yẹ kí ènìyàn kọjú sí o. Ẹni bá kẹ̀yìn síbi táyé kọjú sí, ayé kì í rí tí wọ́n rò, ayé máa ń gbàgbé wọn. Ẹni bá kẹ̀yìn síbi táyé kọjú sí, ayé máa ń rò wípé bóyá nǹkan kan ti ta sí wọn lọ́pọlọ ni. Bẹ́ẹ̀ ni, àwé farabalẹ̀ kó o máa gbọ́ mi lówùrọ̀ yìí. Ibi ayé kọjú sí, má kẹ̀yìn síbẹ̀ o. Ǹjẹ́ o tilẹ̀ béèrè lọ́wọ́ ara rẹ, kí ló dé tó jẹ́ wípé òwò tó ń ṣe lánàá, tó ń ṣe láwọn ọdún 10 sẹ́yìn, òwò yìí kan náà ló sì ń ṣe, ó sì jẹ́ wípé èrè tó ń jẹ nísinsìnyí tàbí báyé ti ń tẹ́wọ́ gba iṣẹ́ yẹn nísìnyí, ayé ò tẹ́wọ́ gbà bí ọdún 10 sẹ́yìn? Ìdí ni wípé ibi táyé kọjú sí, ó ṣeé ṣe kó o ti kẹ̀yìn síbẹ̀ ní tiẹ̀. Ẹni bá kẹ̀yìn síbi táyé kọjú sí, ayé máa ń fọwọ́ rọ́ wọ́n tì sẹ́yìn ni. Bẹ́ẹ̀ ni, ẹni bá kẹ̀yìn síbi táyé kọjú sí, ayé máa ń pa wọ́n tì bí aṣọ tó ti gbó ni. Ayé máa ń pa wọ́n tì bí aṣọ tí ìgbà ti kọjá lọ lórí rẹ̀. Bẹ́ẹ̀ ni, ẹni bá kọjú sí, àní ẹni bá kẹ̀yìn síbi táyé kọjú sí, irú ènìyàn bẹ́ẹ̀ kò kí wà relevant bí àṣà olóyìnbó. If you want to be relevant, àwé má kẹ̀yìn síbi tí ayé kọjú sí. Ìdí nìyí tó fi jẹ́ pé lórí ètò yìí lówùrọ̀ yìí, ibi ayé kọjú sí nìmísí tí wọ́n gbé sí mi lára lákòókò yìí, tani kì í máa bá ọ sọ pé ibi táyé kọjú sí, ìwọ náà ò jẹ́ bèè lọ́wọ́ ara rẹ, kí ló dé jẹ́ pé ibi tó rìn lánàá, tó rìn lọ́dún 10 sẹ́yìn, tó lọ gerere, tó dàbẹ́ ni pé ìwọ nìkan ló mọ̀ ọ́ ṣe, tó dàbẹ́ ni pé ìwọ nìkan láyé ń gbà fún, tó dàbẹ́ ni pé ìwọ nìkan láyé ń kó bẹ́ẹ́rẹ́ fún, ibẹ̀ náà ló ṣe ń rìn lónìí o. Táyétáyé tí wàá pa ọ́ tì bí aṣọ tí ìgbà ti lọ lórí rẹ̀. Ìdí abá ni wípé ibi ayé kọjú sí lákòókò yìí, ìwọ ti kẹ̀yìn síbẹ̀. Jẹ́ ń sáré mú ọ rìnrìn àjò kan ní kánmọ́nkánmọ́. Ṣé o rántí? Tó o bá dẹ̀ sí gbàgbé, jẹ́ rán ọ létí. Ṣé o rántí wípé láwọn ìgbà kan sẹ́yìn, nígbà tí iṣẹ́ orin ṣẹ̀ṣẹ̀ ń lalẹ̀ wù bọ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà àti iṣẹ́ eré sinimá, ṣé o gbàgbé ní ìgbà ayé bàbá Sàlá, nígbà tó ń ṣe sinimá lórí recorded tape, ṣé o mọ ohun tí wọ́n ń lò ń gbà yẹn? Ṣé o gbàgbé wípé changer, turntable, kìíní kan fẹ̀fẹ̀ báyìí, ike fẹ̀ǹfẹ̀ báyìí tí wọ́n gbé, tí wọ́n tì sínú changer, tí wọ́n wá gbé kìíní kan lẹ́nu ṣọṣọ, tí wọ́n gbélé lórí, tá a máa wá lọ díẹ̀ díẹ̀, tá a sì bẹ̀rẹ̀, òun láyé ń kó bẹ́rẹ́ fún nígbà yẹn o. In the 60s, in the 70s, changer wà, in the 80s, changer wà. Ṣùgbọ́n ṣé o gbàgbé? Jẹ́ kí n bè lọ́wọ́ rẹ, ṣé o ṣì ń lo changer yẹn? Ṣé changer lẹ ṣì ń lò nílé yín lásìkò yìí? Bẹ́ẹ̀ kọ́ o. Ṣé o ní kẹ̀rẹ̀kẹ̀rẹ̀ bẹ́ẹ̀ bẹ́ẹ̀, ìgbà kọjá lọ lórí changer, ìyẹn turntable. Bẹ́ẹ̀ ni, má jẹ́ ń tàn ọ́ jẹsẹ̀, ibi táyé wà lánàá, ibẹ̀ kọ́ ló wà lónìí o. Nígbà táyé kò lórí turntable, wọ́n bọ́ sórí rédíò kàsẹ́ẹ̀tì àti sórí VHS. Àwọn onísinimá wọ́n lo VHS, àwọn olórin wọ́n á lo rédíò kàsẹ́ẹ̀tì, kẹ̀rẹ̀kẹ̀rẹ̀ bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Jẹ́ má jẹ́ ń tàn ọ́, jẹ́ ń já ọ tán. Olórin tí ò fẹ́ kúrò lórí rédíò kẹsẹ̀tì, ayé ò gbọ́rú wọn mọ́. Bẹ́ẹ̀ ni, àwọn olórin kan ò kú lónìí, wọn ò tí ì kú o, wọ́n sì wà láyé, ṣùgbọ́n wọn ò fẹ́ kọjú síbi táyé kọjú sí mọ́. Wọ́n fẹ́ sì fẹ́ dúró lórí kàsẹ́ẹ̀tì, ayé ò lo kàsẹ́ẹ̀tì mọ́. Síbẹ̀, jẹ́ n tún já ọ sí, kí n tún tẹ̀ ọ́ síwájú díẹ̀. Nígbà tó yá kẹ̀rẹ̀kẹ̀rẹ̀ bẹ́ẹ̀ bẹ́ẹ̀, ayé kò lórí rédíò kẹsẹ̀tì àti VHS, wọ́n bọ́ sórí CD, compact disc. Ayé gbọ́, ayé ń lo compact disc lórí sinimá àti olórin, gbogbo wọn pátápátá wọ́n move, wọ́n revolve, nítorí pé ayé evolve, wọ́n yí padà, wọ́n bọ́ sórí CD. Ṣùgbọ́n lónìí tí mò ń bá ọ sọ̀rọ̀ yìí, Kí ló fi ń gbọ́ mi? O ò lè kì í ṣe kò sí CD kan tààràtààrà mọ́ tó wọ́n ti yàtọ̀ sí ìtàn lò nínú mọ́tò. Ọ̀pọ̀lọpọ̀ mọ́tò gan lẹ́ni memory card ni wọ́n ń lò. Ayé ti kó lórí CD, ó tún sún kẹ̀rẹ̀kẹ̀rẹ̀, ó bọ́ sórí memory card àti íńtánẹ́ẹ̀tì. Ṣó bá tán, ǹjẹ́ wá rí wípé ayé ò dúró sójú kan? Kí ló wá dé, ọ̀rẹ́? Kí ló wá ṣẹlẹ̀ tó fi jẹ́ wípé ó ṣì wà lójú kan, ó ṣì ń ṣòwò tiẹ̀ náà bó ti ṣe ṣe lọ́dún 10 sẹ́yìn? Ṣó o gbàgbé pé ayé ò lo transistor radio mọ́? Bẹ́ẹ̀ ni, MP3 láyé ń gbé káàkiri báyìí. Ǹjẹ́ o tilẹ̀ gbàgbé? Tó bá gbàgbé, jẹ́ kí n rán ọ létí. Ṣé o mọ̀ pé Yorùbá sọ wípé ìyà ò ní jẹ málà kó má ní transistor radio? Láyé àtijọ́ ni. Lásìkò yìí gan, málà ò lo transistor radio mọ́, MP3 ni wọ́n ń lò. Bẹ́ẹ̀ ni, MP3 láyé tó ń kó bẹ́rẹ́ fún lónìí. Kí ló wá dé tí wọ́n fi ń ṣòwò tirẹ̀ ní 2022 bí ẹni pé o ṣì wà ní 1996 àbí 1960? Ìbéèrè tí mo ń béèrè lọ́wọ́ rẹ nìyẹn. Ibi ayé kọjú sí, ṣé kìí ṣe bẹ̀ ni wọ́n kẹ̀yìn sí? Kí ló dé tó ṣe ń ṣòwò tiẹ̀, tó ṣe ń ṣe òwò tiẹ̀ bí ẹni tó wà ní 1960 ní 2022? Ọ̀rẹ́ mi, jẹ́ má jẹ́ ń tàn ọ́, wí máa gbọ́ mi sẹ́ẹ̀. Wò ó, fi pákéjì tó bá ìgbà mu, fi kún quality tó gbé dání kó bàa lè di ìtẹ́wọ́gbà fún àwọn ènìyàn tó yí ọ ká. Tó o bá gbé pákéjì tí kò dáa, pákéjì tí ìgbà ti kọjá lórí rẹ̀, tó o fi pákéjì quality wà lọ́wọ́ rẹ̀, má jẹ́ ń tàn ọ́ o, èṣìṣì ní yọwọ́ mi. Bẹ́ẹ̀ ni mo sọ fún ọ. Wo, ayé ń yí padà, ibi táyé kọjú sí, má kẹ̀yìn síbẹ̀ o. Má jẹ́ ń tọ́ jẹ́ àwé, máa gbọ́ mi lówùrọ̀ yìí sẹ̀. Ọ̀rẹ́ mi, àwọn òbí ò mọ́mọ́ wọn ní wọn mú ọmọ wọn lọ sí ilé ìwé abẹ́ igi òroǹbó mọ́. Ṣó o gbàgbé nígbà ayé tí a abẹ́ igi òroǹbó la ti ń kàwé? Ayé ò wá mọ́mọ́ wọn lọ sí abẹ́ igi òroǹbó mọ́. Ilé ìwé ṣàgbẹ̀ lójú yòòyò, ṣàgbẹ̀ lójú yòòyò, àbí kí ló ti pè é? Ilé ìwé ṣàgbẹ̀ lójú yòòyò láyé tí wọ́n ń ná lásìkò yìí o. Ìwọ náà mo níṣẹ́, ibi táyé kọjú sí, má bá wọn kẹ̀yìn síbẹ̀. Fi pákéjì tó bá gbà mu, fi kún quality tó gbé dání. Wò ó, má dúró sí ipò tàná o. Ẹni bá kẹ̀yìn síbi táyé kọjú sí, ayé kì í rántí irú wọn o, ayé kì í pẹ́ gbàgbé irú wọn o. Ológo àná ni irú wọn máa ń dà ní gbẹ̀yìngbẹ̀yìn. Ọ̀rẹ́ mi, kó má bàa di ológo àná, kó má bàa rò wípé ayé ti gbà, káyé má bàa gbàgbé rẹ, kó má bàa rò pé ayé ṣe ọ́ níkà. Ìwọ náà máa yí bó báyé ṣe ń yí. Ìyẹn ni mo fi lo orin Haruna Ìṣọ̀lá yẹn, báyé bá ti ń yí, ká máa báyé yí. Bẹ́ẹ̀ ni, èyí ni mo fi ń sọ fún ọ wípé ibi ayé kọjú sí, má kẹ̀yìn síbẹ̀ o. Ìwọ tó oníṣẹ́, lọ sí lọ lo ohun táyé ń lò lásìkò yìí láti fi gbéṣẹ́ rẹ lárugẹ. Ǹjẹ́ o tilẹ̀ mọ ohun tí wọ́n ń pè ní ọjà àgbáyé? Àkókò yìí ti ń kó mi pápá mọ́ra. Tó bá di lówùúrọ̀ ọ̀la àbí lọ́sẹ̀ tó ń bọ̀, màá máa ṣàlàyé, màá máa yànnàná ọjà àgbáyé fún ọ, bó o ti lè lo ọjà àgbáyé láti fi gbé okòwò rẹ lárugẹ. Èyí ni mo fi sọ fún ọ pé wá polówó lórí ètò yìí tó sì ń gopá, tó sì ń ruga. Ibi ayé kọjú sí ni, má bá wọn kẹ̀yìn síbẹ̀. Bẹ́ẹ̀ ni, ibi táyé bá kọjú sí, ẹnìkan kì í bá wọn kẹ̀yìn sí o. Torí náà, mo fẹ́ kó o tún èrò rẹ pa. Mo fẹ́ kó o pe àárọ̀ àti ọ̀dọ̀fin inú rẹ lówùrọ̀ yìí, kó o béèrè lọ́wọ́ ara rẹ, kí ló fà á tí òwò mi tí mò ń ṣe tẹ́lẹ̀tẹ́lẹ̀ tó ń rú gọ́gọ́ tí ò fi rú gọ́gọ́ mọ́? Ibi ayé kọjú sí ni, o ti kẹ̀yìn síbẹ̀. Àwé kúrò níbi tàná, bọ́ síbi táwọn èèyàn wà lénìí. Move from yesterday to the present. Bẹ́ẹ̀ ni, òun ni tí mò ń bá ọ sọ nìyẹn. Ibi ayé kọjú sí, ẹnìkan kì í kẹ̀yìn sí o. Èyí ni wọ́n fi ṣèlọ lórí ètò lówùrọ̀ yìí. Orúkọ mi kò yí padà o, Excellent Triple A, ọmọ Yorùbá ajórúkọ bí òyìnbó, ojúlówó ọkọ̀ Adélànkẹ́. Mojíire lètò, ètò ni Mojíire. Nọ́mbà mi rèé fún ìpolówó ọjà àti ìkéde: 08164227860. Mojíire o.